Hello, my beautiful people. Yeah, my name is Princess. This is Yoruba American Comedy. It's all about counseling, adverts, Yoruba culture, American culture, and broadcasting news. Yeah, this afternoon. Good afternoon all over the world, my people, my people, my people. Yes, I just want to have a little bit advice for our Muslim people. It's good when we do this to each other. A lè jà ká má lè bára wa sòótọ́ ọ̀rọ̀. Ọmọ bàbá kan náà jọ ni wá. Ìyá tó bí wa lè wá yàtọ̀ o. But bá dáa ká ṣàkíyèsí. Ṣé mọ̀ pé àwọn orúkọ tí àwọn Kristẹni jẹ́, inú Bible náà ti rí. Irú orúkọ tèmi ń jẹ́ sìn, màmá mi ló kàn wò ó pé, "Ah, ọmọ dáadáa lọmọ yìí, ọmọ olóríire ni, màá fún lórúkọ tí Ọlọ́run pè." Bó ṣe pè fóun, orúkọ yẹn ló máa fún wọn. Ní Yorùbá ní ilé là ń wò ká tó sọmọ lórúkọ. Ẹlòmíì, ẹ̀yin ẹ wo irú kíní sìn. Èèyàn kan bímọ lẹ́nu jọ́ mẹ́ta, bóyá kíní lórúkọ ẹ̀, bọ̀bọ́ yìí, bọ̀bọ́ tó máa ń kọrin dáadáa yìí, mo dẹ̀ like ẹ̀ gan, but ìjàngbọ̀n pọ̀. Kí náà ń pe orúkọ ẹ̀ o? Tó máa ní wàhálà, wàhálà òní, Ọlọ́run ní járí wàhálà. Ọlọ́run ní járí wàhálà. So irú òun yẹn ń sìn, ìgbà tó máa sọ ọmọ tó bí lórúkọ, mo rò pé ibi tó ti jà tán, tó ti kúrò, ó máa wọlé, ìyàwó ti bímọ. Ó fọmọ yẹn ní ìjà ṣe something, which is correct, which is normal. Ọmọ olóríire, adirun adigba, àti mọ́ òun náà mọ̀ wá lágbára Ọlọ́run, á mọ̀ bí ẹ̀, á ṣoríire, ọmọ tèmi náà ṣoríire. So irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ó dàbí pé ó make sense. Àwọn Christian náà wọ́n á wò gbà tán bá ilẹ̀ orúkọ ilẹ̀ Yorùbá ló tiẹ̀ dáa jù. Àbí àmọ́ àwọn tó kọ Bible. Ọmọ Jésù ni mí o, mo nígbàgbọ́ ọmọ Ọlọ́run ni mí, ṣùgbọ́n let us sit down and ká tiẹ̀ bó ká bára wa sòótọ́ ọ̀rọ̀. Ẹ̀yẹn wà àwọn bàbá wa láyé ìgbà yẹn, Adé ṣe kinní kan, Adémúyìwá, Adémọ́lá wá, Adémọ́ ògo wá, Adé ṣe kinní kan, Adé wọnú ọlá, Adépéjú, Adébímpé, Adé Adé bẹ́yẹn. It makes sense because they came from ilé ọba. Orúkọ tèmi sì náà, èmi náà ní orúkọ Adé kan, but mi ò use mọ́. Orúkọ tó ń ṣẹlẹ̀ lásìkò ìgbà tí wọ́n bí mi, òun ìyá mi tẹnu mọ́. Òun ló tẹnu mọ́ pé, "Ah, Ọlọ́run ló fún mi láyọ̀ eléyìí o. Olúwa ló fún mi láyọ̀ eléyìí, kò sí ẹ̀dá kankan tó lè gbà lọ́wọ́ mi." Ó ní mí ní orúkọ tí ìyá mi fún mi. A dẹ̀ rí àwọn kan náà bẹ́ẹ̀ tó jẹ́ pé wọ́n fúnra wọn ní Olúwa fún mi kẹ́, Olúwa dá mi láre, Olúwa ṣe mí lóore, Olúwa sọ̀rọ̀ mi dayọ̀, Olúwa múnú mi dùn. Ọmọ wọnú ọlá, kind of, because ìgbà tán bí ọmọ yẹn, ọlá pọ̀ sí. Ọmọ wa ṣe kí ni, ó wọ inú ọlá. Ọmọ wọ inú ọlá lásìkò ìgbà tán ní ọlá yẹn. Why can't we go back to all those names instead of ká máa sọ ọmọ ọmọ wa ní ìgbákọ, orógùn, àlùbọ́sà? Ṣé mọ̀, ẹ̀yin Muslim, àwa Muslim, because kan náà jọ ní gbogbo wa. Ó yẹ ká ronú sí àárín yẹn. Àwọn ọmọ yẹn ò ní like ẹ̀ ńgbà tó máa sọ pé ìtumọ̀ orúkọ wọn ìgbákọ ni, orógùn ni. Ìmíì wọ́n ní ọjà, àjọ. Ìmíì wọ́n ní ìgbálẹ̀. Wọ́n tẹ̀ ní ìkan jẹ́ ipò tán yàgbẹ́ sí, toilet tán yàgbẹ́ sí. Bí àwọn nǹkan yẹn ò ní múnú àwọn ọmọ yẹn dùn. Tán ti mọ kíní yẹn, wọ́n á máa bẹ̀rẹ̀ sí ní bully àwọn ọmọ yẹn ní school nísìnyí. Wọ́n á máa bully wọn, ìgbà tí nǹkan máa bú wọn. Wọ́n á fi máa forúkọ yẹn pè wọ́n pé, "Ee, ìgbákọ bọ́ síbí, ìgbálẹ̀ bọ́ síbí, àlùbọ́sà bọ́ síbí." Ìjà tún wá bẹ̀rẹ̀ rẹpẹtẹ. Ọmọ mi lè torí ti bẹ́ẹ̀ kó ní òun ò jórúkọ yẹn mọ́, kó change ẹ̀. Ẹ̀rí pé àwọn èèyàn máa bẹ̀rẹ̀ sí ní change orúkọ wọn sì láwọn Muslim yẹn. Àwọn tá à ń káṣà ẹ̀ tó já wọn Lárúbáwá tá à ń káṣà ẹ̀, kò sẹ́ni tó ń jórúkọ yẹn nínú wọn. Kò sí o. Nǹkan tó ń ṣẹlẹ̀ lásìkò ọ̀dọ̀ wọn ni wọ́n orúkọ tó ń fọ́mọ wọn. Ẹ̀yin wo àwọn tó wà ní Jerusalem náà, the same thing. Samueli, Genesis, Israeli, Jacob, Jacob, jẹ́ forúkọ Yorùbá pé kó lè fọ́ ní Jacob, Jacob, Jeremiah. Ìgbà tá a dé ìlú bòmíì là ń gbọ́ pé Jacob ò kí ń ṣe Jacob náà, pé Jacob. Joshua, wọ́n sọ di Joshua. Jeremiah, ṣé Jeremiah wọ́n ṣe Jeremiah? Ok. Ètò nìtàn tún máa ń ṣe tó funny bí Jonathan, wọ́n sọ di Jonathan. Benjamin, wọ́n sọ di Benjamin. Jackson, wọ́n sọ di Jacob. Gbogbo nǹkan wọ̀nyẹn, tá a bá lè fáwọn ọmọ wọn lórúkọ tí ó bá wà nínú Quran, nínú Bible, ó better ju ká máa sọ mọ́ wa ní oríṣiríṣi wọ̀nyẹn. Èmi kàn mú àbá wá ni o, because tí n bá dàgbà, tí ìyá kan bá fún mi ní ìgbálẹ̀, tó fún mi ní àlùbọ́sà, màá change ẹ̀ fúnra mi. Mi ní bá wọn jà o. Wọ́n á kàn ṣàdédé rí mọ́ orúkọ tó fi ń pè mí, bóyá Bàsírá ni wọ́n ń pè mí nílé, mi ò ní kọ̀, mi ò ní bá wọn jà. Tí wọ́n fẹ́ pè mí ní Musili, kó pè mí Musili, Rashida, Memuna, you know, all those things. Gbogbo ẹ̀ náà ló lórúkọ. Gbogbo ẹ̀ orúkọ tó tiẹ̀ wá ń pè lánàá ńgbà tí mo ní, ẹ́ ṣé kí ló dé táwọn èèyàn wọn ò mọ̀ túmọ̀ kínní kó tó di pé wọ́n fún ọmọ wọn? Ó dáa ná láti ṣe, wọ́n ní ọ̀rọ̀ tí ṣé táwọn àgbààgbà ń ṣe. But àwọn tó fún wa tán torí ẹ̀ jọ orúkọ yìí, wọ́n sọ mọ́ ẹ ò lè dé ilẹ̀ Lárúbáwá kan ní wọ́n ní wọn kò sẹ́ni tó ń jẹ́ Musili ńbẹ́ o. Kò sẹ́ni tó ń jẹ́ Nasimu ńbẹ́ o. Kò sẹ́ni tó jẹ́ Nurudeen ńbẹ́ o. Kò sẹ́ni tó ń jẹ́ Sule ńbẹ́ o. No. Suleiman, Rahim, Rakim, Rojim. You know, it's a good name, but let us think sometimes and see that these children, they will feel embarrassed sometimes. Baba ńlá embarrassed ni láwọn ọmọ wọn yẹn. So èmi rò ní o. Ẹ jẹ́ ká fọgbọ́n nísìnyí, àwọn ọmọ tó bá ti dàgbà lè change orúkọ ọmọ wọn, orúkọ ọmọ wọn mọ́. Irú Adé ṣe kinní kan, Olúwa, Olúwa ṣe mí lóore, Olúwa bá mi lálejò. Ẹ̀yin wo orúkọ tí bàbá wa Abraham tó sọ ọmọ ẹ̀, kò sọ orúkọ Abraham náà kankan lórúkọ Isaki àti Isaac, Isaki, Isaac, bó ṣe yẹ nìyẹn. Mo rò pé ó tún fún lórúkọ míì náà, bóyá Israel, ìyẹn orúkọ ọmọ ìlérí, Israel, ẹni tọ́lọ́run fẹ́, you know, something like that. Ẹ jẹ́ ká wo nǹkan tó ń ṣẹlẹ̀ lásìkò wọn ká fi máa sọ ọmọ wa. Kò ní dáa káwọn ọmọ yẹn lọ máa sunkún wálé láti school pé, "Mommy, somebody, my name is Basira, somebody call me Ìgbálẹ̀, somebody call me Àgbékọ́," or something like that. Àwọn nǹkan tí ò tiẹ̀ dá, tí ò wọ́n nírú kí n sìn, wọ́n ní orúkọ kan wà, kí ni wọ́n ń pè lórúkọ Muslim náà ni. Eh? So àbá tí mo ń wá nìyẹn, ẹ̀yin bàbá wa ní Mùsùlùmí, ẹ jẹ́ ká rò ó wò dáadáa. Ẹ jẹ́ á rò ó wò. Kì í ṣe gbogbo wa náà la lè jórúkọ Adé, it doesn't matter. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ lásìkò ìgbà yẹn. Irú tójó bá yẹ pé àsìkò tó rí tẹ́ bímọ March ni, ẹ fún lórúkọ Òjò, Èjì wọlé, Èjìdé. Ẹ bá àwọn tán pera wọn ní Èjìdé, Èjìdé. Yeah, it sounds well, it sounds good. Or Òwúrọ̀ ṣe something, something like that tó ṣáà máa múnú àwọn ọmọ yẹn dùn lọ́jọ́ iwájú. Ìtí ẹ̀ ṣe lọ́jọ́ iwájú nìkan, nísinsìnyí ni káwọn ọmọ yẹn fẹ́ra wọn ṣe yẹ̀yẹ́ ní school o. Gan tí ẹni yẹ̀yẹ́ tó yẹ pé ó máa dájà lẹ̀ tán, máa lura wọn rẹ́kẹrẹ́kẹ́ ni òní wọ́n ń fira wọn ṣe é sìn. So to eradicate that, let us look and see the time that we have the baby. Give that what is going on around that time and give it to your baby. Yeah. Ìwà àwọn ọmọ tó ń bá bí sójú ọ̀nà sí, wọ́n á pè wọ́n ní, ṣé Òjó náà ń pè wọ́n? Àìná. No, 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 Òjó. Òjó nìyẹn. Ìtàn bá bí sí Àìná ni, oh my God. Ṣé Àìná ni ẹni tán bí sójú ọ̀nà? Ah, my, oh my God. Mo ti gbé gbára. Mo ṣáà mọ̀ pé wọ́n ń pera wọn lójó, wọ́n ń pè wọ́n ní àì, wọ́n ń pè kan ní Àìná.
Òkè bó dà pé èyí tó mẹ́sẹ̀ wá ni náà ń pè ní Ìgè, mo rántí yẹn. Àìná ló dà pé wọ́n bí sójú ọ̀nà. Mi ò mọ tí tòjó yẹn. Gbogbo àwọn orúkọ bẹ́ẹ̀ yẹn tó nítumọ̀. Àwọn ìlú mi wọ́n máa ń pè dáadáa, wọ́n bá tẹ̀ ti rí, tó bá ti rí Adé something, òyìnbó máa ń like ẹ̀. Olúwa túnmí nínú, wọ́n máa ń like ẹ̀. Olúwa já, Olúwa, Olúwa járe, àwọn á wá sọ di Járe. Nǹkan tó bá pè ní Járe, come here. Or irú Olúwa ṣínà, ṣínà, come here. Wọn ò ní fi Olúwa yẹn, ó ti mọ̀ pé Olúwa yẹn ó ṣòro fáwọn láti pé, ó ti jìnnà, ó ti gùn jù. Wọ́n á kàn sọ di ṣínà. Ok, irú Olúwa fún mi láyọ̀, Olúwa fún mi láyọ̀. Ìtàn fi máa pé Olúwa fún mi, á ní Olú fún mi. Nǹkan táwọn máa sọ ni Olú fún mi. Wọ́n á gé èyí tó wà ní ìbẹ̀rẹ̀ àti ti the last, wọ́n á gé kúrò fúnra wọn. Wàá kì í ṣàdé wọ́n sọ ẹ́ di Olú fún mi ni, ó dẹ̀ gbọ́dọ̀ dá wọn lóhùn tó wọ́n lè pé tán. Ṣàṣà làwọn tó ń jà Abraham, Aburasala bíbà tán. Èmi ò ní wọ́n hate wọn, wọ́n hate wọn, but they count them as mi ní dárúkọ ẹ̀. Torí èmi náà gan mi ò like ọ̀pọ̀lọpọ̀ wọn, wá gbà wọ́n fún wọn ní visa. Wọn kì í fún wọn bá ti lórúkọ Muslim bá ó ti tán. Padà sílé ẹni àbí kó wá next year, next year upon next year, títí títí tó máa fi sú ẹ tó ní lọ mọ́. Ìwọ tó bá ti pọ́n òun lọ sí embassy kan, kì í ṣe American embassy nìkan o. Tó bá ti ń lọ sí London embassy, tó ń lọ sí Germany embassy, tó ń lọ sí ní Canada embassy, tó bá ti ń fún ẹ, ẹ padà wá lóṣù kan, padà wá lọ́dún kan yẹn. Tó bá yẹ pa Abdulsalam, Abdulrahim ló bẹ̀rẹ̀ orúkọ, tètè ya wá nǹkan tó máa ṣe sí. Bó o máa fi Adé, Adéṣemí lóore síbẹ̀rẹ̀ ni, kó máa yí mọ irú Ahabu tó bẹ̀rẹ̀ yẹn, kó yí sí Adé something. Ọ̀ bóyá owó ló máa sọ́dà, Olúwa, Olúwa ràn mí lọ́wọ́, Olúwa mí sí mi, Olúwa bùkún mi, Olúwa sọ̀rọ̀ mi dayọ̀, ìlérí Olúwa, àánú Olúwa, ọ̀rọ̀ mi dayọ̀. You know, you need to do something. Torí ká tẹ̀ sọ pé àwọn orúkọ yẹn ò ní meaning kan tán tó bad. Wọ́n ń jẹ́ kán rọ́nà lọ ní gbogbo àwọn bọ́n kọ application gbà mí gan, wọn kì í gbà wọ́n. Wọ́n ń gbà wọ́n. Wọn kì í gbà wọ́n. Wọ́n bá ti lè rí Abdulsalam, Abdulrahim, Abu Abu yẹn, ó parí. Wọ́n ti count ẹ̀, account wọn àṣẹ yìí ná. Ọlọ́run kó mú orúkọ burúkú kúrò lórí orí wa. Àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n ṣe nǹkan kan. Kì í ṣe gbogbo orí náà ló ṣẹ̀ náà. Kì í ṣe gbogbo orí ló yan ìranù. Kì í ṣe gbogbo orí ló ń ṣèkà. But wọ́n lórí tó ti ń ṣèkà, ó ti fẹ́ ba ilé tí ò ṣèkà jẹ́. So ibi táwọn ọmọ yẹn ti máa bẹ̀rẹ̀ sí ní change ẹ̀ ló délẹ̀. Wọ́n máa bẹ̀rẹ̀ sí ní fi wọ́n ṣe yẹ̀yẹ́ káàkiri. Mo like àwọn ọmọ tó ń sọ ní Abdulrahim, Abdulrasheed, àbúṣe kíní kan, very good. Ṣùgbọ́n kan tó wà níbẹ̀ náà ni wípé káwọn ọmọ yẹn má máa bínú lẹ́yìn ọ̀la o. Ẹ jẹ́ ká wá tún ṣe ṣe sí i. Má di pé that my fucking daddy. Kò kí ń pẹ́ wọn láti máa sọ F word tí inú bá ti bí wọn, nǹkan máa ṣe nìyẹn. And to eradicate something that will make your child hate you. Pé bàbá mi, I think this something come up sometime when you had me. That wọ́n ní Abdulsalam ìgbálẹ̀ ló ń jẹ́, ṣíbí ló ń jẹ́. Why can't you change it immediately? It's not gonna be good. That relationship is gonna be, you know, it's gonna be complicating. So let us do the better thing so that we can make our children happy. Ní school wọ́n fi wọ́n ṣe yẹ̀yẹ́ o. Lórí online sí wọn máa gbọ́ ìgbálẹ̀ lórúkọ ẹ̀, ìgò lórúkọ ẹ̀, ṣíbí lórúkọ ẹ̀, onions lórúkọ ẹ̀, which is not right. Àwọn tó bá wá láti ilé ọlọ́dẹ, wọ́n á ní ọ̀jẹ́, ọ̀jẹ́rìndé, ọ̀jẹ́ládé, which is sound good. Okay, irú àwọn tó wá láti ilé eléégún, eégún jọbí. It doesn't matter. N tó ń ṣe ní ìdílé ẹnìyẹn fi kún. Àmọ́ àwọn bí Kristẹni tó ń jórúkọ kinní yẹn tó ń dẹ̀ ń ṣe pásítọ̀. Àwọn kan ń jẹ́ Ifá. Ifá ṣe kinní kan. Àwọn mo ti sọ ti àwọn olúwa. Àwọn kan jẹ́ Ṣàngó Tẹ̀dó, Ṣàngó ṣe kinní kan. You know, it doesn't matter. Kì í ṣe pé bóyá òwa máa máa bọ Ṣàngó lọ. Kì í ṣe pé wọ́n máa bọ Ọya, Ọya wọlé. You know, kì í ṣe pé wọ́n máa bọ Ọya, kì í ṣe pé wọ́n máa bọ òrìṣà. It's the name that the culture name that will, you know, that will give us meaning, sounds better than ìgbálẹ̀ kinní náà fi ń kólẹ̀ tán fi ń, you know, ẹlòmíì jórúkọ sálángá tán jókòó lé, you know.
That is very, very ridiculous. Fún àwọn bí wọ́n ṣe ń ṣe fún àwọn ọmọ níta nìyẹn. Ó ridicule fún wọn, ó ń tì wọ́n lójú, ó ń tì wọ́n lójú. Ẹ jẹ́ ká wá nǹkan ṣe sí. So àwọn ọmọ wa, wọn á ṣoríire lágbára Ọlọ́run, àárèrè lórí wọn. Wọn ò ní fẹ́ lòmíì ṣe wọ́n ṣe wá lọ́jọ́ ẹ̀yẹ wọn. Àwọn náà ò dẹ̀ ní ṣe kí ni, wọn ò ní kú mọ́ wa lọ́wọ́. Àwa náà á dàgbà, á darúgbó, á jẹun ọmọ. Ẹ ṣé, mo dúpẹ́, ó dàbọ̀. Nǹkan tí n fẹ́ bá yín sọ nìyẹn lórí ìyẹn. Until when I have another information, bye for now. I love you all.